Káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ léyìí. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo wákàtí tí ètò mi yìí bá bá yín, wákàtí ìdùnnú ní ó jẹ́ o. Àní ti lérò kúrèdè, a sì ní tòde rùkúrelé. Bùúwá omi la máa gbọ́ nínú ilé yà ní gbọ́ bùúwá àgbo. A ti mọ ayé, ayé ti mọ̀ wá o. Ọlọ́run má jẹ́ káyé ó fayé hàn wá. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá wá nǹkan kẹ́ fìdílé tàbí kẹ́ múdìí kẹ́ fi lé nǹkan. Ẹ rí nǹkan fìdílé, ẹ rí nǹkan fìdítẹ̀, ẹ wá ògiri kan kẹ́ rọra fi ẹ̀gbẹ́ yín rọ̀gbọ̀kú, kẹ́ jẹ́ ká jọ jàǹfààní ètò yìí. Ogun àfọwọ́fà tó wọnú ayé ọ̀pọ̀lọpọ̀ tó so lóríire dolórí ibú. Agídí inú tó kó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó so olóríire dolòṣì. Ẹ rí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ogun tí ń bẹ láyé kò wá látọwọ́ àjẹ́ o. Kì í ṣogun ìdílé, yẹ parọ́ mọ́gun ìdílé mọ́. Yẹ parọ́ mọ́ ìyá rẹ̀ pé ìyá rẹ̀ làjẹ́. Àìlẹ́kọ̀ọ́, kì í gbọ́, kì í gbà, àfojúdi òun ló fa ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wálẹ̀. Ẹ gbọ́ ohun tí ń wí. Àwọn Yorùbá sì ní jọ ẹ̀jọ́ lọ, ìyà ní fi jẹ ni. Wọ́n ní ká wí fúnni ká gbọ́ àwọ̀ òtítọ́. Ká sọ̀rọ̀ fúnni ká gbà àwọ̀ ìmọ̀ràn. Àwífún gbọ́ àfọ̀gbà ní mú wọn jìyà lóríta ibìkan. Ẹ gbọ́, àní àwífún gbọ́ àfọ̀gbà ní mọ̀tẹ́ ní jìyà lóríta ibìkan. Ńgbà wọn bá wí fún ọtọ̀ ọ̀gbọ́, tí wọ́n sì sọ̀rọ̀ fún ọtọ̀ ọ̀gbà, ibi tó o ti lérò nìyá rẹ̀ ọ jẹ́ fúnra ẹ lọ́wọ́ máa sọ pé ha kẹsì máa wò wọ́n sì sọ fún mi gbọ́ràn ni o. Tàbí kọ́ máa bẹ̀rẹ̀ rẹ pé kí ló sún mi débẹ̀. Àní bọ́rọ̀ ayé wa lóríta kò yé mi mọ́. Ẹ máa bá nǹkan lọ. Ẹ dákun. Kọ́rọ̀ wọn má bàa lọ́wọ́ ná. Ọ̀rọ̀ ìdílé kan mo fẹ́ kẹ́ fi kọ́gbọ́n. Ọ̀rọ̀ yìí sì kan onílé ọkàn àlejò. Ṣé ẹ rí àwọn nǹkan ọ̀sìn tá à ń rí yìí? Ẹ̀ ń wò wọ́n pọ́ jẹ́wúrẹ́. Ẹ̀ ń wò wọ́n pọ́ jágùtàn. Ẹ̀ ń wò wọ́n pọ́ jẹ́yẹlé. Ẹ sì ń wò wọ́n pé wọ́n jẹ́ adìyẹ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀dá èèyàn bíi tiẹ̀ làwọn náà jẹ́, ṣùgbọ́n Ọlọ́run fi wá ṣọ̀gá lórí gbogbo wọn ni. Ẹjẹ́ àti bí ìṣẹ́ náà kí èso oògùn. Ẹ rí i pé ìdílé tí bóyá ilé kan, bóyá èèyàn máa da àgbàdo fún àwọn ewúrẹ́ níjoojúmọ́, ẹ rí i pé wìtìwìtì ni wọ́n máa rọ́ wá. Abẹ́ẹ̀kọ́, bó o pè wọ́n, wọ́n wá dọ̀rẹ́ láàárọ̀, wọ́n wá lọ́sàn-án, wọ́n sì wá láṣàálẹ́. Ewúrẹ́ eléwúrẹ́. Bẹ́ẹ̀ náà ni àgùntàn. Tó bá fún àgùntàn ẹyọ kan ló ń jẹjẹ, àgùntàn ẹyọ kan yìí yóò tún lọ́ọ́ pe àwọn yòókù rẹ̀ wá. A ní mo ti pàdé aláàánú kan, ẹ̀yin náà máa bọ̀ wá. Nínú wọn, abara ń bẹ nínú wọn. Ẹ rí pé àwọn bàbá wa ń lò òkè wọn a máa sọ fún wa yìí pé ká má máa la àárín àgùntàn kọjá, àwọn pàtẹ́pàtẹ́ àìláàrin àgùntàn kọjá, torí pé àgùntàn á máa sin àlùjọ̀nú. Ẹ gbọ́ mi yé?
Gbogbo ẹni tí bá sì kẹ́ àwọn nǹkan ọ̀sìn títí ẹni o, tẹni ẹlẹ́ni ni o, tó ń bá ń wá ń jẹ fún wọn, àṣírí ń tọ̀ wọn ò ní tú láéláé. Àṣírí ayé mo sọ fún wọn. Tó bá ń sì kẹ́ wọn, bí aburú bá fẹ́ ṣẹlẹ̀ sí ọ, wọn faradà á. Bó oore bá ń bọ̀, wọ́n bọ̀ fa oore ọ̀hún yọ wọlé wá bá o. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn èyìnbó ń ṣe nílùú wọn fi ń dá sí i. Ìkà òṣónú abatẹnijẹ́ òun lọ́pọ̀ lọ́dọ̀ àwa adúláwọ̀ ń bí yìí. Ẹni ó ní gàrí ńlẹ̀ gan kò ní fẹ́ kára rí ilẹ̀ kó mú bẹ́ẹ̀. Ẹ lóòótọ́ òun náà rí ó tó wì. Ṣùgbọ́n bàbá ní ká dijú kẹnu bó fi kọjá tẹnu eré ní ọkọjá àfi ní mọ̀. Ẹ jẹ́ á máa ṣàánú. Ẹni tó ní méjì rọra gé díẹ̀ fún yàn. Ẹni ó ní mẹ́ta gbìyànjú kọ́ ha ẹyọ kan kọ́ kárí àwọn èèyàn. Ìka ọ̀dọ́gba, ìka ọ̀dọ́gba, ìka ọ̀dọ́gba. Orí tẹ́ ẹ bá sì ṣe ẹ má ṣe nítorí ṣe á rí mi. Tẹ́lómi ọba sọ̀rọ̀ láyé òde òní bí wọn bá ti rí kámẹ́rà wọn ò lè ṣe o. Wọ́n máa wá kámẹ́rà tí wọ́n fi fóònù wọn àbí tí wọ́n tan kámẹ́rà sí táyé ọ̀ máa rí i pé wọ́n ń sọ̀rọ̀ káàkiri. Láwọn tí ń ṣe ẹ̀ náà tí ń ṣe, ó ń tún fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà ní ọkàn akin. Gbá jẹ́mi náà máa wà wòkọ́ṣe dáadáa bẹ́ẹ̀ nìyí tí ń ṣe. Ṣùgbọ́n ẹlòmíín ṣe é ní ṣe torí ti á rí mi. Ẹ wo ọmọkùnrin dáadáa tí wọ́n ń pè ní Àgbàlá Gabriel ni. Mẹ́rẹ́kù tiẹ̀ tí ń ṣe kí nìyẹn. Tó bá wọ ìdílé kan, yóò sọ olùsí ibẹ̀ dolówó. Ẹni ayé ti gbàgbé ń dá orúkọ wọn padà sí tuntun. Ẹ rí nǹkan. Mo fẹ́ràn ọmọkùnrin náà púpọ̀. Tọ́pọ̀lọpọ̀ àwọn alàgbà wa nínú ìjọ Ọlọ́run tí wọ́n bá ń ṣe gbogbo eléyìí, ará ọ̀dẹ kálukú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọjọ́ míì kódà kò rí owó tí ó máa fi ta ewédú lásán. Owó tí ó fi ta ewédú débi pé yóò rówó ra gàárì tí ó tẹ̀lé bá. Tí gbogbo èèyàn bá ń ṣe bọ́mọkùnrin yìí ti ń ṣe, ẹni bó ṣe dìde dáadáa, ayé tún dìde sí wọn tún kẹnu bò ó, bílẹ̀ ayé ṣe rí nìyẹn o. Ṣùgbọ́n Ọlọ́run ti jẹ́ ó fi yí ọmọkùnrin náà yìí pé má wẹ̀yìn o lórí gbogbo ohun tó ń ṣe, ọ̀tá ó dìde o. Ẹni tí ń ṣe rere ayé ó dìde ogun sí. Ẹni tí ò sì ní kan fẹ́ ṣe tẹ́lẹ̀ ayé ó dìde sóhun náà. Ṣùgbọ́n odò aláàánú kì í gbẹ o. Odò òṣìkà ní máa gbẹ o. Odò aláàánú kan kì í gbẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Níbo là ń lọ? Arákùnrin yìí ó lówó lọ́wọ́, ó lẹ́sìn lẹ́ẹ̀kan. Ìyàwó rẹ̀ náà lówó lọ́wọ́, wọ́n lẹ́sìn lẹ́ẹ̀kan. Ọlọ́run kẹ́ ìdílé yìí. Wọ́n rọmọ tó ń wèé. Ṣùgbọ́n tí adìẹ lásán bá wọnú kọ́ńpáǹdì wọn, tí wọn bá pa wọn kàn án lẹ́sẹ̀. Péwúrẹ́ wọnú kọ́ńpáǹdì wọn bí wọn pa wọn kàn án lẹ́sẹ̀. Ẹ gbọ́ mo wí. Kódà bí àlejò tí bá ń lọ, tí ó bá mọ ibi tí ń lọ, tọ́kàn ṣàdédé wọnú kọ́ńpáǹdì wọn pé ẹ dákun, òun ń lọ, kò òun ò ní jẹ́ orojọ́ délẹ̀ tí wọ́n mi bùgbà dúdú. Èèkọ́ tí ìyá rẹ̀ ọ̀ṣọ́ ni wọ́n pè. Ẹ mọ̀ yìí pé àwọn àgbàlagbà ní mò ń bọ̀wọ̀ Ọlọ́run kò yá lógún ọdún. Torí ẹ̀ làwọn àgbàlagbà fi ní ọmọ mẹ́rìnlá ọ̀tọ̀ lọ́hùn lù pa lẹ́ẹ̀kan náà. Tí bá ń bẹ lọ́wọ́ èèyàn lónìí má yọ̀, ẹlòmíì tó ń bọ̀ wá lọ́la tí ó ju tiẹ̀ lọ. Ṣàdédé lójijì, bàbá olówó yìí àárẹ̀ dé. Malaria ni, typhoid ni, kìnnì kankan ni, Wọ́n ya ẹ́sì, wọ́n ya láàbù, wọ́n ya nǹkan kan, gbogbo tẹ́sítì ni wọ́n ṣe, wọn ò rí ohun tí ń ṣe. Àkọ́bí rẹ̀ náà òun náà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Àbísí kejì òun náà bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ kọjá ọsibítù. Àwọn ẹbí bá ń sáré káàkiri, ẹ kẹsẹ̀ lébọ̀, wọ́n kẹsẹ̀ lébọ̀ lóòótọ́. Wọ́n ní wọ́n kókó létí wọ́n ń gbé, wọ́n kókó mẹ́. Àwọn àtẹnìkan àwọn oníjà ládùúgbò bí tí wọ́n ti ń wọlé aláàfáà, wọ́n wọlé wòlíì, wọ́n ti ń wẹsẹ̀ òru, wọ́n ń wẹ tọ̀sán. Fòníkúfọ̀ láǹdé ni o. Àfi fàù lójijì, àmọ́ méjì kú. Ṣe láì sàárẹ̀, wọ́n sì kú tẹ̀lé tẹ̀lé léra wọn. Ìrònú lórí àgbàkodò. Ẹsẹ̀ tí wọ́n ti pè lẹ́sẹ̀ ẹlẹ́ tẹ́lẹ̀, wọ́n tún á tún kí gbogbo ara lé, tí wọ́n tún kí ìbọnú pé wọ́n ń wá, wọ́n ń wójú tí wọ́n fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n pàdé aláwo rẹ̀. Gbogbo ohun tí wọ́n fi ń jẹ́ ní gíga ni wọ́n fi wálẹ̀. Ẹni tí ń bùgá ládùúgbò tó yẹ pé tí bá ń sọ̀rọ̀, ará àdúgbò kan ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọ̀dẹ̀ ni tó jẹ́ pé ẹni tí èkí òun ní ọ̀kọ̀ọ̀kọ̀ gbé súnmọ́ pé ààbùn lówó, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí gbogbo wa o. Bí ti ń talé bẹ́ẹ̀ ní ń talẹ̀. Ṣùgbọ́n ilé ibi títí ń lu gbogbo àwọn nǹkan ọ̀sìn yẹn, òun nìkan ní ọ̀tà, òun nìkan ló ṣẹ́kù fún. Inú ilé ń gbóná girigiri. Ó kó lọ bò mí, wọ́n fi lé rẹ́ǹtì àwọn tó gbàbẹ̀. Ààrẹ dábàá wọn náà. Bó ti dogun tẹ́nàntì kìíní, tẹ́nàntì kejì, kẹta tí wọ́n ń bá àárẹ̀ jáde, àwọn èèyàn bá gbàbẹ̀ wọ́n. Tó èmi àwọn àlèlè yìí aláwo rẹ tí ó jíṣẹ́ fún wọn jẹ́ oyé wọn yìí pé arákùnrin, ìyàwó rẹ̀ ọ̀sẹ̀ ìwọ lọ́sẹ̀ o. Wọ́n ní lọ́nà wo? Kí ló dé tó o máa fìyà jẹ àwọn nǹkan ọ̀sìn? Ṣé ẹ ti rí i pé wọn ò ronú débẹ̀ pé nǹkan ọ̀sìn tí ń fìyà jẹ òun ló fìyà jẹ òun náà bí? Àṣé wọ́n ti wá dán wò. Ewúrẹ́ tó ní oyún nínú tó lù ọmọ rẹ̀ kú, ìpadàbọ̀ rẹ̀ làwọn ọmọ rẹ̀ méjì tó kú. Èyí wọ́n kán lẹ́sẹ̀, èyí wọ́n lù tó wọ́n á dájọ́ sórí òun náà padà. Torí pé ó ti lu ewúrẹ́ àbàrà méjì, gbogbo nǹkan dàrú o. Àti wá ṣe tá a bọ́nú ogun yìí, àwọn yìí ṣe ohun tó le. Yìí ṣe ohun tó le. Wọ́n ní nínú ilé yìí, kí ni nǹkan tí tó gbà láàyè kọ́ wọnú ilé, kọ́ wọ ibi tó ń gbé? Olóhùn ìgbà káwọn èèyàn wá pọ̀ mí lé òun. Òun ìgbà ilẹ̀kùn ilé rẹ̀ tọ̀ ọ̀gbà fálára tọ̀ ọ̀gbà fàjèrò yẹn, ọyẹ ẹ lọ sí sílẹ̀. Ẹ lọ sí sílẹ̀. Káwọn èèyàn máa wá pọn mi lọ́fẹ̀ẹ́. Ẹ wà lọ ra àgbàdo, ẹ ra gbogbo ẹ̀yọ́ pọ̀, wọ́n máa dà á sílẹ̀ fáwọn ẹran. Àwọn ẹran bá tún rọ́ wọlé, wọ́n ń jẹun, àwọn èèyàn ń pọnmi. Ọlọ́run bá dá ìgbà padà fún wọn. Gbẹ́rẹ́ pàkọ́lé léyìí jẹ́ o. Gbẹ́rẹ́ pàkọ́lé léyìí jẹ́ o. Ẹlòmíì wèrè ó dùn wájú rẹ̀. Wèrè ní lójú tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba tó dáa kì í ṣe wèrè. Ẹ gbọ́, wèrè ní lójú tiẹ̀ ṣe ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run tó dáa kì í ṣe wèrè. Yóò ní ẹ̀bùn lówó.
Ẹlòmíì gbé ṣe wèrè yóò kàn wá bá ọ, àní ẹ tà wọ́n lọ́rẹ. Tó bá sì tà á lọ́rọ̀ tán, yóò sì sọ odidi ọ̀rọ̀ sínú ayé rẹ̀. A ní arábìnrin tàbí arákùnrin, ntọ́ ń wá yóò tó ọ lọ́wọ́ o, kọ̀mọ́ bá ń wá nǹkan kan tẹ́lẹ̀, òun kàn ṣàdúà ni. Ntọ́ fẹ́ Ọlọ́run ó ṣe fún ọ lọ́tẹ̀ yìí, yóò sì tó ọ lọ́wọ́. Àmọ́ iye èèyàn bẹ́ẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ sínú ayé wọn, tó sì jẹ́ ju oògùn lọ, tí sì ń ṣiṣẹ́ dọ̀la, tí sì ń ṣiṣẹ́ di ọ̀la. Ẹ̀rí nǹkan, ẹ̀jẹ̀ ayé kanra. Má máa pẹ́ tí ẹ lọ́dà ju tara yòókù lọ. Ẹ máa ṣe dáadáa. Bẹ́ẹ̀rẹ̀ ni tí ń lọ lójú ọ̀nà bóyá òjò ń pa á. Ẹ ti rí i pé bí ṣe ń lọ yìí kò síbi tó fẹ́ yà sí, ẹ ràn án lọ́wọ́ ẹ gbé. Lóòótọ́ ayé ti dayé bá mi pé ẹni wọ́n bá ràn lọ́wọ́ náà ni ó tún lu ẹni tó gbé ní kẹ̀kẹ́ àbí mọ́tò ni ó dùn dùn pé ó lù pa. Ṣùgbọ́n ìwọ náà wo ẹni tó fẹ́ gbé ẹ dáadáa pé ẹni yìí ohun tí ò fi rí bi yà sí kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ràn yín lọ́wọ́. Ẹlòmíràn lérò pé bí bàbá bọ́n bá ran arúgbó nìkan lọ́wọ́ ní nǹkan bí ọ̀dà. Àìmọye ọmọ kékeré tó jẹ́ pé àṣẹ ń bẹ lẹ́nu ẹ̀ bí ọ̀tá àbọ̀ ni. Tó bá ti sọ gbà báyìí bẹ́ẹ̀ ni ó sì rí inú ayé rẹ̀. Kí ni ó jẹ́ ìyàwó fara kó mẹ́? Torí pé ìyàwó kì í gbélé, ìyàwó sì láàánú. Torí pé ìyàwó a máa pariwo fọ́kọ ẹ̀ pé dádì lágbájá, ẹ má lu àwọn kìnìún yìí mọ́, ẹ fi wọ́n lẹ̀. A ní kó wọn fún àìmọye ìgbà ló ti torí ẹ̀ báyàwó já. Ẹ wò ó nísìn. Ọ̀tọ̀ níbi tí àrá ti jà, ọ̀tọ̀ níbi tí wọ́n ń wá kìnìún sí. Ẹ̀rí, Ọlọ́run kó ṣàánú fún wa. Ọlọ́run kó dúró tì wá. Àní ṣìṣe o, ṣìṣe ṣìṣe ò ní bá wa o, àdàrà fún wa. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? +2348032983298. Ẹ gbọ́ dáadáa, +2348032983298. Tẹ́ bá ti pe nọ́mbà yìí tí ọ̀dà wọn sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Nọ́mbà méjì péré náà mo lè filẹ̀ ń fún yín ti Nàìjíríà àti torílẹ̀‐èdè Benin. Àwọn kọ́ńtì yòókù mi ò lè fún yín, méjì tí ń fún yín náà nù. Ẹ mú kàn sí ẹgbàá ọ̀dọ̀ +22954651928. Ẹgbàá kan sí +22954651928. Àdúrà wọ́n gbà ó, yọ̀yẹ̀ wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ìtọ́jú ara ló lánàá ewé àtegbò ẹ bá fẹ́ ẹ bẹ̀ wá, àárẹ̀ yín lọ́wọ́. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ ìrìn àjò ayé yín, ẹ kàn sí wa, àárẹ̀ yín lọ́wọ́, ẹ sanwó o. DHL ẹ fẹ́ gbé ní àbí mọ́tò ni ẹ bá ní abayín fi gbé, ẹ sanwó rẹ o, àdára fún wa o. Private group wa o, fẹ́ni tó bá fẹ́ wọ bẹ̀, ọ fẹ́ máa gbọ́ tó máa lárẹ̀ pẹ̀lú àwọn sàrà tó lè máa ṣe sí. Aláwọn ètò tá a ti filẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan, àlàyé rẹ̀ yẹ ọ yékéyéké. Ọfẹ́ wọbẹ̀, ọ máa gbọ́ lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n owó ló fi wọbẹ̀, 5,000 ló fi wọbẹ̀. Sẹ́mi ní lédè Faransé, àpò márùn, àpò márùn Faransé ni. Tó bá ti wá san, tó sùn bá ti parí, ẹ tó san 5,000 míì. Ẹ free láti máa béèrè àlàyé lọ́fẹ̀ẹ́ àti láti máa béèrè béèrè tí ọba yìí lórí àwọn àjò kọ̀ọ̀kan tá a filẹ̀ lọ́lọ́kọ̀ àbí òmíì tá a ti filẹ̀ tọ́jú ohun tó dáa ní o, ẹ béèrè. Àbá tí ń dogun ọ̀nlọ́ béèrè bẹ́kúbe, má béèrè àfọ̀ṣẹ lọ́wọ́ mi o, má béèrè olúgbòhùn o, má béèrè ògùn owó o. Tó àbá ti béèrè gbogbo orú àwọn kan báwọn gbẹdẹmukà nǹkan ìyókù á dára fún wa o. Yọ̀yẹ̀ wa o, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.